Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Obìnrin bímọ fún ni kò ní kó má kọ́ni. Obìnrin kan gún ọkọ rẹ̀ pa lẹ́kìtì, ló bá sọ pé òde orí ló ń bóun jà. Obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Janet Jẹ́gẹ́dẹ́ ni wọ́n ti gbé lọ síwájú ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Èkìtì tó fìdí kalẹ̀ sí Adó-Èkìtì. Níbẹ̀ ní ilé-ẹjọ́ ti pàṣẹ kí wọ́n sì lọ́ọ́ fi sí ọgbà ìtùnníwàṣe náà látàrí ìwà ọ̀daràn tó hù tó parọ́ ẹ̀ mọ́ òde orí tó ń bá òun jà. Èyí gan ni ohun tí ilé-ẹjọ́ sọ, tó sì ní kí ó sì lọ́ọ́ wà ní ilé ọgbà ìtùnníwàṣe Àfàò ní Adó-Èkìtì. Adájọ́ Bámidélé Ọmọ́tọ́ṣọ́ òun ló gbé ìdájọ́ náà kalẹ̀, tó sì ní lórí ẹ̀sùn ìṣekúpani tó ṣe fún ọkọ rẹ̀ ní Jẹ́gẹ́dẹ́ ó ní ó hu ìwà ọ̀daràn náà gẹ́gẹ́ bí wọ́n ṣe ní nínú ilé wọn, látàrí bó ṣe ti máa ń kìlọ̀ tẹ́lẹ̀ fún ọkọ rẹ̀ pé kò gbọ́dọ̀ ṣojú méjì sí òun, àmọ́ nígbẹ̀yìn-gbẹ́yín tó padà gún un lọ́bẹ̀ pa nígbàyà. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé Jẹ́gẹ́dẹ́ Ayọ̀mídé tó jẹ́ ọmọ ọkọ ọ̀hún òun ni ó sáré gba ìpè kan wípé ìyàwó bàbá rẹ̀ ó ti gún un pa, tí bàbá rẹ̀ sì ti wà nílé ìwòsàn níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni. Àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta òun ló ṣàlàyé pé lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ọ̀bẹ sì ni obìnrin ọ̀hún lò tó sì padà pa ọkọ ọ̀hún fínfín. Ọgbà iléèwòsàn tí ó jẹ́ ti ìkọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó Èkìtì State University Teaching Hospital, EKSUTH, òun ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ọkọ̀ náà ti jáde kúò láyé. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá tún ti ṣèwádìí tiwọn kó tóó di pé wọ́n gbé lọ sí ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ ló sì ní gbogbo àwọn ẹ̀rí máa jẹ́mìísọ, àwọn àwòrán ọbẹ̀ tó lò láti fi gún un láyà dójú ikú àti ọmọ ọkọ ọ̀hún tóun fúnra ẹ̀ jáde síta tó sì sọ wípé ṣáájú ni ìyàwó bàbá òun ti máa ń kìlọ̀ fún bàbá òun pé bó bá ṣojú méjì sóun, òun lòun yóò gba ẹ̀mí rẹ̀ báyìí, ó sì ti padà ṣe bó ṣe tó, ó ti gbẹ̀mí ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.